Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ nípa definition of bàbá, father. Bàbá. Bàbá ní ẹni tí ó bí ọmọ tó tẹ̀ ń tọ́jú àwọn ọmọ yẹn. Nǹkan tó ń pè ní bàbá ni just not by mouth. Èèyàn sọ̀rọ̀ or you donate a sperm to a lady ló jẹ́ bàbá. Bàbá ó lágbára gan. A lot of ọkùnrin, they are just sperm donors. Wọn kì í ṣe bàbá. Abímọ máa wò ní irú àwọn èèyàn míì. Àwọn tó bímọ tó gbàgbé ọmọ wọn. Whether you are still with the lady or not, bàbá ní láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Bàbá fi ebi panú, á fún àwọn ọmọ ẹ̀ lóúnjẹ. Bàbá is not flashy pé mo ń kó àwọn ọmọ mi sórí Facebook, mo ń kó wọn sórí Instagram. That's not shows that you are a good father. Father is somebody that provides, to guide àwọn ọmọ ẹ̀ the right way, to nurture wọn, is a listener. Àwọn ọmọ yìí lọ bá anytime, má bá sọ̀rọ̀. Kì í ṣe ẹni tó yẹ pé àwọn ọmọ ẹ̀ máa máa sá fún láàrin ilé, tó máa ti kó yàwó láyà jẹ, á ti kó àwọn ọmọ láyà jẹ. Á wá di Sergeant Doe sínú ilé. A máa ní left, right, right, left. That doesn't make you a good father. A father will pay her children, oh sorry, his children's school fees. Some people, you call them now, wọ́n láwọn bàbá, wọ́n á béèrè lọ́wọ́ wọn pé kí ni age ọmọ wọn, wọn ò mọ̀. Class wo lọmọ wọn wà, wọn ò mọ̀. Kí ni favourite colour ọmọ wọn, wọn ò mọ̀. Ìwọ ẹlòmíì ò celebrate birthday ọmọ ẹ̀ rí. Wọn ò pé a lot of things ló máa ń stay in memory of ọmọ kékeré. Ọmọ kékeré ló ṣòro ṣẹ́jù, they will remember. Kì í ṣe jọ́ birthday wọn, bó tiẹ̀ lè ṣe nǹkan kan, nǹkan kékeré gbà wọ́n ti birthday. Bàbá mi ò rántí birthday àwọn ọmọ ẹ̀. Kọ́ máa rin títì kiri ni. Ẹlòmíì believe pé tó bá gbọ́mọ sórí Facebook, tí aṣọ tí ìyá wọn rà fún tó wọ̀ sí wọn lọ́rùn, tó ní "These are my sons" or "These are my daughters" or "These are my children", nǹkan tó ń pè ní bàbá nìyẹn. No, bàbá should be able to provide, a good provider. Bàbá ní láti assist ìyàwó ẹ̀ nínú ilé láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìjọ́ wo ni bàbá mi lọ sí PTA meeting àwọn ọmọ ẹ̀ rí? Ìyá nìkan ló máa lọ, ìyá nìkan ló mọ̀ ní school àwọn ọmọ ẹ̀. Bàbá wo ni ó wẹ̀ fún àwọn ọmọ ẹ̀ rí ní kékeré tó ní, "Okay, let me do it tonight, let me shower them, give them a bath, read them bedtime stories"? Even though wọn ò read bedtime stories fáwọn, but àwọn ọmọ ìlú wọn máa enjoy ẹ̀. Bàbá wo ló mọ̀ pé oúnjẹ tán nílé, tó dẹ̀ ṣàkíyèsí ẹ̀ pé oúnjẹ má lè ti fẹ́ tán, yẹ ká lọ rà sí? Bàbá wo ni tó ra aṣọ fún àwọn ọmọ ẹ̀, tó ra bàtà fún wọn? Nǹkan tó ń pè ní bàbá nìyẹn, kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan. Because some people, I see them, they call themselves fathers. Mo kàn máa ń rẹ́rìn ni pé you must be freaking kidding yourself. You are not a father. You are not a dad. Some ladies are worse off pé wọ́n fẹ́ yàn. They are better off pé kó má tẹ̀ lọ́kàn gbà míì. They will be able to take care of their kids, not taking care of the kids and taking care of the father, ọkọ wọn. Àwọn obìnrin míì ló provide everything nínú ilé. Ẹlòmíì ti sọ, ó ti sọ birthright ẹ̀ nù, ọkùnrin mi ò ti sọ birthright ẹ̀ nù nínú ilé. Á dẹ̀ sì máa, àwọn ọlọ́mọ máa ń introduce ara wọn sáwọn èèyàn ọ̀ sí ìyàwó wọn pé, "Ṣé o mọ̀ pé mi lọ́kọ ẹ̀?"
Tó bá ti introduce ara ẹ sí àwọn èèyàn pé ṣé èmi lọkọ ẹ, you are not ọkọ, ọkọ ni ẹ. A father should be there for their kids because ó ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ní lọ́jọ́ iwájú. Àwọn kékeré ò ń gbàgbé bí wọ́n bá ṣe tọ́jú wọn o, wọn kì í gbàgbé. Even though kí ìyá wọn sọ nǹkan mi, máa sọ pé no, àwọn ò remember bàbá àwọn bẹ́ẹ̀ yẹn. Pé obìnrin mi lè kó sáwọn ọmọ inú gbà mí, àwọn ọmọ tó bá fẹ́ kó kó sí àwọn nínú ni. But some kids, wọ́n á put their foot down pé, "No, Mom, you can say anything about our dad, but our dad is a good father." Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ̀yin ọkùnrin, especially àwa tá wá láti Nàìjíríà. Ẹ tọ́jú àwọn ọmọ yín o, kì í ṣe nítorí ìsìn ẹ̀ ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Àwọn èèyàn lè tọ́jú yín, á lè sọjọ́ fún yín. You won't be lonely at your old age. Àwọn ọmọ ò ní desert ẹ, ìyàwó ò ní desert ẹ. Bàbá mi ó ń gbá abọ́ kiri street láti lọ ra rice. Is alone in the house. Ó ti léyàwó lọ, ó ti láwọn ọmọ lọ. Nísìnyí, ó wá ń regret ẹ, but it's too late. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Same thing for the ladies. Torí obìnrin míì náà máa da ọmọ ẹ̀ sílẹ̀ ní ó máa bá tiẹ̀ lọ. Ǹjọ́ ìyàwó á gbé gèlè dé. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Báyìí ló máa sọ story. Èmi mo dẹ̀jẹ̀ sí ẹ lójú. Ọyàn mi ló mú. Sometimes it's too late. Ẹ lè máa sọ yẹn fún àwọn ọmọ Naija. Ẹ máa sọ story. But bí àwọn ọmọ yẹn tó bá tọ́jú wọn lọ́ máa mọ̀. Ṣọ́ọ̀tẹ̀ sì tọ́jú ẹ tó mọ̀ wọn, mọ̀ ẹ tó bí wọn pàápàá, tó tọ́jú wọn pàápàá fully. Wọn tí tọ́jú ẹ tó tọ́jú wọn fully pàápàá. But just do it. And you have a clear conscience pé mo ṣe wọn bá tí mo lè ṣe. Ẹlòmíì ò ní luxury táwọn míì ní, but there will be food in the house. The dad will pay their school fees. They might not have money for expensive things, but wọn bá tó ní, wọ́n wà contented with it, wọ́n dẹ̀ manage it well. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Then for ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ní owó láti tọ́jú ọmọ mẹ́rin, ẹ yé bímọ rẹpẹtẹ. Tó ẹ pa agbára yín, ẹyọ kan ló ka ẹ bí, kẹ́ dẹ̀ tọ́jú ẹ̀. Bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta, bó tẹ̀ jẹ́ 10, you are capable. Kì í ṣe pé o máa sọ pé kí ẹ̀kan á máa help ẹ lórí àwọn ọmọ ẹ. That doesn't show you are a good father. Torí pé ẹ̀gbọ́n ẹ kan lówó, sàbúrò ẹ lówó, àwọn ló fẹ́ kó máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ ẹ. Àwọn kọ́ ló sọ pé kó lé okó bí àwọn ọmọ yìí o. It's not their responsibility. Your responsibility is to take care of your kids. Ìwọ ló mú wọn wá sílé ayé yìí. Jẹ́jẹ́ lọ́jọ́kòó tó wà wọ́n wá. Then wà wọ́n wá yẹn, you should be responsible for them. Ọlọ́run ní mú gbogbo àdẹnibọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, parents.